Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn án báyọ̀ kan sọ̀rọ̀ ni, ó wá ń béèrè advice lọ́wọ́ mi pé òun mú èèyàn kan tó fẹ́ ṣe nǹkan, pé wọn ò dẹ̀ pé òun, pé ta lòun ti ń gbọ́, pé ṣé kóun lọ. Wọ́n á ní mi lè sọ pé kó lọ, mi dẹ̀ lè sọ pé kó má lọ. It has to be from you. But tó yẹ pé mi tí mo close monitor yẹn, tó bá pè mí, mi ní lọ, because sometimes a ní láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé a kì í ṣe option ní life wọn. Bàbá ṣe treat wọn as priority, bẹ́ẹ̀ ni kò ṣe treat wa. And you have more better things to do staying home ju pé kò burn gas lọ síbì kan, kò débẹ̀ kó máa wò pé ta ló pè. It's up to you, but if I were you, I won't go. I'm not going to go. Nǹkan tí mo tún bẹ́yàn kan sọ lónìí nìyẹn, because ẹlòmíì wá ní àwọn gbàgbé. Èèyàn ò lè gbàgbé tó bá wà important sí. No, tí èèyàn bá wà important sí yàn, no, they won't forget you. That means that you are not important to them. Then wọ́n tẹ̀ tún wá pè ẹ́, wọ́n wá pè ẹ́ late, please don't go, because ó ti ṣẹlẹ̀ sí mi rí tó yẹ pé onítàn yẹn fẹ́ ṣe nǹkan, ó ti gba àwọn èèyàn fún bíi 2 months, the third month ló ṣẹ̀ wá ń contact me. I'm not going to go because ó rí èèyàn tó fẹ́ pè mọ́ ló ṣe pè mí. I'm not going to be an option to anybody. I will treat people well. Bí bá ṣe treat ẹni mo ṣe fẹ́ kó treat me. If I don't treat you well, then you can do that to me, but if I treat you well, no. Ayé ìgbà yẹn ti kọjá tó yẹ pé èèyàn máa gbàkúgbà, because I rather stay home and be on my own, watch TV. Bí ìtẹ̀ watch TV, mo lè máa play word search, nǹkan tí mo enjoy láṣẹ, mo lè gbéwèé kí n kà á ju pé màá lọ sí party ẹ̀, epo máa re epo, tí bá débẹ̀ màá tún náwó fún ẹ. Ìwọ mi lè lọ sí party yẹn, whether I know them or not, màá fún wọn ní nǹkan kan bí gbọ́ àti ìgbà jẹun bẹ́ẹ̀ tí ì dẹ̀ mú nǹkan kan. But if I go to any party tí mo jẹun, tí mo mú mi, I will spray you, give you something kí tó kúrò níbẹ̀, because I won't feel comfortable láti má ṣe. But mo ti lọ sí party rí tí lady kan tó invite àwọn èèyàn, tó ń sọ fún wọn ní kẹ́lẹ́kẹ́lẹ́ pé màá máa pè yín, màá máa pè yín. Mò ń wò báyìí pé I don't know why you hiding parties from somebody like it's a big deal. It's like bẹ́ẹ̀ pé tó bá wá sí party ẹ̀yìn, ó máa kọ́lé fún wọn. Tó bá wá sí party ẹ̀, wọ́n ló máa fún wọn lówó, ó máa dáwó gáàsì wọn padà fún wọn, time tó fi wá tó lè fi ṣe nǹkan gidi, ó máa fún wọn lówó. Tí ò bá wá sí party yàn, I don't care, you supposed to appreciate them. Your party in Nigeria is all the same thing. It's all the same thing. You see same kind of people, same food, same music, same environment. There's nothing tó jẹ́ bàbàrà ní party wa. And some party wọn wà organized. Wàá kàn rí gbogbo ẹ̀ pé aṣọ ọlọ́kàn wọn lè change lẹ́ẹ̀mẹ́wàá, but oúnjẹ, kò sẹ́ni tó máa bóúnjẹ padà sínú ṣáfìdì táwọn èèyàn máa fi jẹ. Gbogbo ilẹ̀ á ti bàjẹ́. Wàá jẹun tó ń jẹ máa kún gbogbo orí table ni. It's not organized. Though a lot of parties Naija, wọn kì í organize ẹ̀, focus wọn tọ́ ni. But for me to come to your party, you supposed to appreciate pé ah, obìnrin wá sí party mi. But oh, invite me, so fẹ́ kí wá sí party, I'm not going to go. I'm not going to. Oh, invite me late, I'm not going to go. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. I'm not telling you not to go. Mo sọ yẹn náà fún bí ẹlòmíì wọn ní mind of their own. Gbà lọ́ máa ní lágbájá ló sọ pé káwọn máa wà, which I don't even care, because wọn ní yẹgba kọfí nà mí. But if I were you ni mo sọ, I won't go because you are close to this person. Kì í ṣe ìta ló yẹ kó ti máa gbọ́ pé wọ́n ń ṣe nǹkan. Nǹkan tí mo sọ fún nìyẹn. Kò sí bàbàrà nù party, kò sí bàbàrà bẹ́ẹ̀. It's still the same thing. It's just so sad. Pẹ̀lú ẹ̀ ni wọ́n tún fẹ́ máa ṣọ, wọ́n á faṣọ ilẹ̀ wá ló faṣọ, wọ́n tún máa bínú bí ẹ̀pọ́n ṣiṣẹ́ owó sẹ́ lọ́wọ́. Ọ̀ kò rí wọn torí ò bá wọn máa ṣọ, wọn ò ní fẹ́ kí ẹ. Childishness ni èmi kà yẹn sí, because ó ṣiṣẹ́ owó sí èèyàn kankan lọ́wọ́, ó dẹ̀ mọ nǹkan tó ń go through. Wọ́n lè má bá ẹ raṣọ lọ́dún yìí.
Jẹ́ pé next year wọ́n lè afford ẹ̀ bí ẹlòmíì wọn like gbèsè, ẹlòmíì like gbèsè, wọ́n lè raṣọ 1,000, ẹ máa sìn wọ́n sí wọ́n sí wọ́n máa dìjẹ́, ẹ máa búra yín, ẹ máa parí ẹ̀ ni. But some people are not like that. They cut their coat according to the material tó ní kí tẹ́ ẹ ṣe size mọ̀ sí material ni. Bó jẹ́ bó tie ló lè fi rán, kó fi rán bó tie yẹn. But if you are not invited, please stay home and enjoy your peaceful time by yourself. Wọ́n máa ń lè think dáadáa lórí èèyàn máa pé because wàá lọ party náà, ẹ wọ́n rí mi, wọ́n kí mi, ẹ mo kí wọn, wọn ò dá wọn lóhùn ní ẹlòmíì máa lọ máa fi gbogbo ayé ẹ̀ sọ ń bẹ̀. It's not worth it. Ọlọ́run ní mú gbogbo wa, but ẹ ká mọ value ara wa. Bí a ṣe fẹ́ kọ́ treat wa ń gbà mí lọ́ ṣe máa treat wa, but let's raise our value. Bí èèyàn kan nǹkan tí mo kà, raise your rent. Some people wọn lè afford rent yẹn, wọ́n máa kó kúrò ńbẹ̀ ni. That's life. Know yourself, know your value. I'm worthy. Yomi, you are worthy. I don't care if you don't want to say anything to me. I care less, because not talking to me, pé mi wá sí party ẹ, is not going to do anything to me. Kò ní san rent mi, kò ní san car loan mi. It's nothing. It's not going to do anything. Kò tún kankan lára mi. But tó bá fi ọ̀yàyà pè mí, máa fi ọ̀yàyà wá sí party yẹn, and you will never regret pé mo wá sí party yẹn. Ẹni tó bá lóun ò rí wa kò ní rí nǹkan tó dá mọ́ láyé ẹ̀. Aṣọ ńlá nǹkan léèyàn ńlá, òyìnbó ṣaṣọ ni wọ́n ṣe fitting. Ẹlòmíì àǹkárá ló máa wọ̀dé party, gbogbo ẹ̀ máa máa wò ni. Ẹlòmíì àti kó sí gbogbo ẹ̀ tí wọ́n á dàbí eégún. Ọlọ́run ní mú gbogbo wa, bóyá ká mọ iyì ara wa. Ẹni tó bá mọ èèyàn nìyẹn máa ń tà á fún. And sometimes you teach people how to treat you. Tó yẹ pé wọ́n ní she's nice. No, kò sí gbogbo yẹn mọ́. Ọlọ́run ò ní mú wa lẹ́ẹ̀kan sí àdébọ̀ ọjọ́ ọlọ́jọ́ lọ. But if you are not invited, please stay home. Peace out. Ire.